إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله الذي أنزل كتابه وهو العزيز الحكيم. نحمده جل وعلا ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله الذي أنزل الله سبحانه وتعالى عليه وحيا ليكون للعالمين نذيرا، وعلى آله وأصحابه الصلاة والسلام وعلى أمته أجمعين. Adá ọpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún oore tí Ọlọ́run tún ṣe fún wa, tó tún kọ ìpàdé tuntun fún wa. Amọ̀pọ̀hún náà lọ́ba aláàánú, ọba oníkẹ́, ọba tí ó ní kí Qur'an tó ń jẹ́ ìwé rẹ̀ kó máa jẹ́ ìtọ̀nà fún gbogbo ẹni tó bá fẹ́ mọ̀nà àti tó bá fẹ́ rí ọ̀nà ẹ̀. Àbẹ̀ Ọlọ́run kí ó bá wa ṣèkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àtàwọn aráalé ànábì àtàwọn sàhábẹ̀ àti gbogbo àwa tí à ń jẹ́ mùsùlùmí títí di ọjọ́ gbèǹde. Àkí gbogbo àwa tí Ọlọ́run fún nígbà láàyè kí a máa wò wá pẹ̀lú gbólóhùn tó dájú wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Àkí àwọn tí wọ́n jẹ́ olùnáwó sétò yìí tó já sí pé àwọn gangan náà ní Sunna TV, àwọn Alhaji wa Abdulrazak Saif Àríkọ́ṣe, kí Ọlọ́run ọba jalla wa ala kó bá wa kọ́ síbi iṣẹ́ dáadáa wọn, àti àwọn Alhaji wa Musa Saif Àríkọ́ṣe àti Alhaji wa Yakub Saif Àríkọ́ṣe. Gbogbo tí ẹ̀ ń ṣe yìí, gẹ́gẹ́ bí àwọn tó bí yín náà ṣe níkàkún nìyẹn fún iṣẹ́ dáadáa, ẹ̀yin náà tún wá gbé lẹ́yìn wọn àfi tó tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run, kọ́lọ́run jẹ́ kó jẹ́ tẹ̀wọ́gbà fẹ́yìn àti fún gbogbo àwọn ẹni tó wà ní iléeṣẹ́ Sunna TV àtàwọn tí wọ́n ti ṣe lecture mi àtàwọn tí wọ́n tún máa ṣe gẹ́gẹ́ bí olùdarí ibẹ̀, àwọn Sheikh wa Abdulrahim Sheikh Àríkọ́ṣe, àdúrà tá a tọrọ yìí náà kọ́lọ́run jẹ́ ó bá wọn náà, àti olùmójútó ètò àwọn dókítà wa Abdulwasin Idris Àríkọ́ṣe, Abdulwasin Idris Akànní, kí jalla wa ala kó bá a dó ti gbogbo Sunna TV lápapọ̀. Ntí a fẹ́ ṣàgbéyẹ̀ rẹ̀ wò lénìí, òun náà ni àlàyé nípa èrè àti àìrèrè jẹ, èrè àti ìparun tọ́lọ́wọ́n ọba ọba àlekè ṣàlàyé fún wa nínú Suratul Asri tí a mọ̀ sí ìkan nínú àwọn àyà Qur'an. Suratul Asri ó jẹ́ kan nínú àwọn àyà àti súrà, pàápàá jù ká sọ pé ó jẹ́ súrà gbòógì nínú Al-Qur'an, nínú ọ̀rọ̀ Ọlọ́run. À ń pè ní Suratul Asri nítorí pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ìgbà tó bẹ̀rẹ̀ rẹ̀ ó ní wal asri. Gbólóhùn asri yẹn ó yóò wà nínú àwọn àyà tó wà nínú súrà yìí. Ìgbà míì sì ní àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n lè pè ní súratu wal asri, kí wọ́n fi wá òsì kan lù bọ́lọ̀ ń ṣe lóyún pé ní wal asri. Súrà yìí ó kéré, kò yí ṣe ń tó gùn gẹ́gẹ́ bó ṣe wà nínú Qur'an, àmọ́ ń tó kójọ síbẹ̀ láǹfààní ń tó pọ̀ ni, tó fi di wípé ní ìmáàmù wa Shafi'i rahimahullah, bàbá wa ìmáàmù wa Shafi'i, wọ́n sọ wípé tọ́lọ́hun ò bá sọ súrà míì kalẹ̀ mọ́ nínú Qur'an, súrà yìí náà ó tó, ó tó lakafati nas, súrà yìí tó àwọn èèyàn. Kí ló fà á? Nítorí wípé súrà yìí kó jọ gbogbo tí ó jẹ́ ẹ̀kọ́ Qur'an, òun ni súrà yìí kó jọ. Eléyìí lọ́rọ̀ tí bàbá wa al-Imam ash-Shafi'i tí wọ́n sọ lórí súrà yìí. Súrà yìí tí a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ yìí bákan náà, ó jẹ́ súrà ìlú Makka, ìlú Makka ló ti sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí gbólóhùn tó gbajúmọ̀ jù lọ́dọ̀ àwọn àfa. Tá a bá wá wò ó, áyà tó wà ń bẹ̀ kò ju áyà mẹ́ta lọ, áyà mẹ́ta péré òun ló wà ń bẹ̀. Ó túmọ̀ pé ní gbogbo súrà yẹn lápapọ̀, In tó wà ń bẹ̀ nínú gbólóhùn kò ju 14 lọ. Tá a bẹ̀rẹ̀ sí kà ní gbólóhùn ẹyọ kan, gbólóhùn ẹyọ kan, gbólóhùn ẹyọ kan, kò ju 14 lọ. Súra yìí bó ti wá jẹ́ yìí, òun ni ó jẹ́ súra tó sọ̀kalẹ̀ ní ìkẹtàlá tá a mọ̀ sí 13. Tá bá ní ká wo bí súra ṣe sọ̀kalẹ̀ nínú Alukur'an, àti jẹ́ ó yé wa ipe súra yìí, ibi tó pàtàkì dé, òun ni gbólóhùn tí Al-Imam Shafi'i tí wọ́n sọ gẹ́gẹ́ bí ìta sọ síwájú. Ibi tó tún wá pàtàkì dé, àwọn sọ̀hábà gangan fúnra wọn, ìyẹn àwọn tó bá Ànábì wa Muhammad lògbà, àwọn tí wọn gbogbo tó bá ti pàdé ara wọn báyìí, súra yìí ni wọ́n máa ń fi rán ara wọn létí pé ní wal Asr innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. Ibi tí súra yìí pàtàkì dé nìyẹn. Àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sígbà tí wọ́n pàdé tí wọ́n bá tún fẹ́ yára wọn, tá bá ti sọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ tán, tá bá ti jókòó tí wọ́n fẹ́ jókòó tán, wọ́n máa tún máa ń ka sóra yẹn fún ra wọn pé má gbàgbé ntọ́lọ́hún sọ o, tọ́lọ́hún sọ wípé ní wal Asr innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. Tó bá mú àwọn tí wọ́n jẹ́ sọ̀hábà Ànábì wa Muhammad, tó bá mú wọn lákàkún fún súra yìí báyìí, tí ó jásí pé gbogbo ìgbà ni wọ́n máa ń kà á fúnra wọn, wọ́n máa ń fi ránra wọn létí tí jòkó bá pa wọ́n pọ̀, tọ́rọ̀ bá pa wọ́n pọ̀, tí kò wá bá fẹ́ máa lọlé ẹ̀. Eléyìí ó jẹ́ kó máa yé wa pé súra yìí ṣe pàtàkì. A gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí táwa náà jẹ́, àwa náà gbọ́dọ̀ yọ ẹ̀kọ́ tó wà ń bẹ̀, a gbọ́dọ̀ mọ ìtumọ̀ tó wà ń bẹ̀, a gbọ́dọ̀ mọ oríire tó wà ń bẹ̀, pàápàá jùlọ ìgbà tó já sí wípé ní Ọlọ́run ọba ọba àlékè, ohun tó sọ ń bẹ̀, ó ń sọ nípa bíyàn ṣe lè jèrè lọ́dọ̀ òun, bíyàn ṣe lè réèrè jẹ ipò wá sáyé, bíyàn ṣe lè tún lè réèrè jẹ tó bá dọjọ́ gbèǹde. Ó sì tún ń sọ nípa wípé tó òfò ní ó káàkiri o. Ẹ dákun, ta ni ò fẹ́ jèrè? Ṣèbí ń tá wá wá sáyé òun náà nípa fẹ́ jèrè láyé, a fẹ́ jèrè lọ́run. Ẹni tó bá wá sáyé tó bá ṣe dáadáa nílé ayé, àwọn yẹn ni wọ́n jèrè. Ẹni tó bá wá sáyé tó bá ṣe dáadáa láyé, àwọn ni wọ́n jèrè. Àwọn ẹni tó bá wá sáyé tí wọn ò rí ayé lò bọ́lọ́hun ọba ọba àlékè ṣe fẹ́, àwọn yẹn ò jèrè. Ẹjẹ́ amúsóra yẹn lẹ́yọ̀ọ̀yọ̀, ẹjẹ́ amúlẹ́yọ̀ kọ̀ọ̀kan ká lè máa nfààní tó wà ń bẹ̀. Ọlọ́run ọba ọba àlékè, ìgbà tí ó bẹ̀rẹ̀ súrà náà, ó ní wal Asr, Ọlọ́run búra pẹ̀lú al Asr. Gbólóhùn al Asr lọ́dọ̀ àwọn àfa wọn ni tó kó síbẹ̀ pọ̀ gan. Al Asr, àwọn ẹlòmíín lè tu wípé tó bá di ìgbẹ̀yìn ayé, lásìkò ìgbẹ̀yìn ayé Ọlọ́run fi búra. Ìgbẹ̀yìn ayé tá máa ń sọ ìgbẹ̀yìn ayé, òun náà ni àsìkò tá à ń bẹ́ńbẹ́ yìí, nítorí wípé ní àsìkò tí Ọlọ́run ọba ọba àlékè ń rán Ànábì wa Muhammad sáyé, òun lásìkò ìgbẹ̀yìn ayé, òun lànábì gbẹ̀yìn, ànábì mi ò ní wá mọ́ tó bá di ẹ̀yìn rẹ̀. Ló fà tó fi já sí pé ní kò sá ànábì mi lẹ́yìn ẹ̀. Pàtó wá já sí pé òun lànábì gbẹ̀yìn, yóò mọ̀ tún wọn pé wal Asr, Ọlọ́run búra pẹ̀lú àsìkò tá Ànábì wa Muhammad lò, pé òun Ọlọ́run fi àsìkò tí wọ́n Muhammad lò sallallahu alayhi wa sallam mo fi búra, tó jẹ́ àsìkò ìgbẹ̀yìn ayé. Bákan náà sì ní àwọn àfáà tún máa ń tú pé ní wal Asr, Ọlọ́run ló ń búra pẹ̀lú àsìkò àlàásàrí yẹn náà, dédé náà ló ṣe pẹ̀lú talákọ̀ọ́kọ́ yẹn náà. Àsìkò tá a máa ń kí asru, àsìkò gbẹ̀yìn náà ni àsìkò tí ó nira fáwọn èèyàn láti ṣèjọ́sìn ni, àsìkò tó nira lọ́lọ́run fi sọ wípé ní hafizu ala salawat was-salatul wusta wa qumu lillahi qanitin. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, àsìkò wà tó jẹ́ kẹ́ ẹ mójútó, ẹ máa kírun gan o ní gbogbo àsìkò oorun. Was-salatul wusta, Ọlọ́run ní was-salatul wusta, ẹ tún máa jẹ́ kí ìrun tó wà láàárín kó ní kàkún lẹ́mìí yín. Ìrun wo ló wà láàárín? Òun ni ìrun asri. Kí ló fà á tọ́lọ́run tó fi dáhùn ìyà lọ́tọ̀ nígbà tó ti dárúkọ pé ẹ mójútó gbogbo òrun? Nítorí pé lásìkò asri yẹn, àsìkò ìrun asri yẹn, àsìkò tí ọmọ èèyàn máa ń wà níbi mo fẹ́ rà, mo fẹ́ tà, àsìkò tó já sí wípé ní n tí ó kan ọmọ èèyàn òun ni bí ó ti rówó mú lọlé. Ìyẹn fẹ́ mówó lọlé. Gbogbo ẹni tí ò bá tí ì rọjà tà látàárọ̀, tí ò bá tí ì rówó látàárọ̀, tó bá ti di àsìkò ọwọ́ Ìrun tá ń kí, tá ń kírun asiri yẹn, ẹ̀mí ọmọ èèyàn ó ti wà níbi pé ah, ọjọ́ mọ̀ ń lọ, kí ni mo fẹ́ mú lọ lílé ní, báwo mo ṣe fẹ́ rówó tí mo fẹ́ fi ṣe bùkátà ayé mi lénìí àbí lọ́la àbí lọ́tùnla. Lé yóò mọ̀ túmọ̀ ìpè ní Ọlọ́run fi àsìkò yẹn búra gẹ́gẹ́ bí gbólóhùn kan nínú àwọn gbólóhùn tí a tún lè tú àsìkò yẹn sí. Àwọn afáàsì jọ yé wa wípé Ọlọ́run máa máa lo àlàásùrù, Ọlọ́run máa máa lo àlàásùrù, Ọlọ́run máa máa dárúkọ àsìkò yẹn nítorí pé àsìkò táwọn èèyàn máa ń ya fọ́nú fọ́ra ni. Àsìkò táwọn èèyàn máa ya fọ́nú fọ́ra tó yẹ pé tí ó ká àwọn èèyàn jù òun ni báwo ni mo ṣe fẹ́ rówó, báwo ni mo ṣe fẹ́ rí nǹkan mú lénìí, báwo mo ṣe fẹ́ rí nǹkan mú lénìí yìí kó tó dípọ́jọ́ lọ, because látàárọ̀ ó ti dàsìkò àṣírí, ọjọ́ tí ń lọ already, yóò mọ̀ á páyà pé ah ah, ọjọ́ mọ̀ ń lọ, ní tí mo mọ̀ bá wá lénìí mi mọ̀ tí ì rí mú. Àsìkò yẹn lọ́mọ yóò máa ṣe kùrùkẹ́rẹ́, yóò máa ṣe gbìyànjú, yóò máa sá síwájú sá sẹ́yìn kó lè rí ní tó fẹ́ rí mú lọ́jọ́ yẹn. Tó bá jólówó lápèjúwe, tí yóò bá sì kì í ṣolówó náà, tó bá ti di pé àsìkò àṣírí ní tó yóò mọ̀ pé ọjọ́ mọ̀ tí ń lọ, ní tí mo fẹ́ ṣe ń kọ́, ṣé mo ti ṣe ní tí mo fẹ́ ṣe tán, ṣé mo ti parí iṣẹ́ tó jẹ́ kí n parí, ilẹ̀ mọ̀ tí ń ṣú lọ, àmọ́ ní pẹ́ close, àmọ́ ní pẹ́ tí ṣọ́ọ̀bù wa yìí, àmọ́ ní pẹ́ máa múra lé. Ọlọ́run fi sọ pé ní wàhálà àṣírí, àwọn afáàfin sọ pé ní àsìkò yẹn ṣe pàtàkì púpọ̀ nínú ìgbésí ayé ọmọ èèyàn. Àsìkò yẹn tó wá ṣe pàtàkì púpọ̀ nínú ìgbésí ayé, nítorí pé àsìkò tọ́lọ́run rán ànábì wa Muhammad wa ni. Àsìkò wo ló wá ṣe pàtàkì tó àsìkò tọ́lọ́run rán ànábì? Ànábì sì ti jẹ́ kó yé wa, ànábì ní bu'ithtu, ànábì ní Ọlọ́run rán èmi Muhammad wá sáyé lásìkò tó já sí wípé ní èmi àti píparẹ́ ayé àti àìní sí ayé mọ́ àjọ wà báyìí ni. Ìyẹn ni wípé ní bí mo ti wá sáyé yẹn, òun ló ti ń túmọ̀ pé ayé ti ń súnmọ́ àti parẹ́, torí bí èmi ṣe wá báyìí, òun náà tẹ̀lé mi ni. So ìparẹ́ ayé ó ti súnmọ́ dẹ̀dẹ̀ láti dáadáa wá sí ni Ọlọ́run ti jẹ́ kó yé ẹ̀dá pé ayé ó parẹ́ o. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó wá sáyé, gbogbo wọn ni wọ́n sọ pé ní ayé ó padà parẹ́ o, ayé ó padà tán o, kò ní padà sí ní tó ń jáyé mọ́ o. Àmọ́ bí wọ́n ti ń pariwo yẹn, ànábì ní èmi gẹ́ngẹ́ngẹ́ngẹ́ làwọn afáàfin sọ wípé ní ìgbédìde tí Ọlọ́run gbé Ànábì wa Muhammad dìde, àpẹẹrẹ kan ni nínú àpẹẹrẹ páyé ti súnmọ́, torí pé òun lànábì gbẹ̀yìn. Tí nǹkan bá sì ti dé gbẹ̀yìn, ó ṣetán láti tán nìyẹn. Àmọ́ pé ànábì gbẹ̀yìn, tí nǹkan bá ti dé gbẹ̀yìn, nǹkan ti kó láàárọ̀, ó ti kó lọ́sàn-án, ó ti dé gbẹ̀yìn, ó túmọ̀ pé kíní yẹn ṣe tán láti tán. Ló fi já sí pé ní àsìkò yẹn ṣe pàtàkì lọ́lọ́run ṣe fi búra. Ní tó bá ṣe pàtàkì lọ́lọ́run mọ́ fi ń búra. Ntọ́lọ́mọ ń fẹ́ jẹ́ ká ronú sí nǹkan yẹn ní nǹkan tóun bá fi búra. Ló fi já sí pé ní kò tọ́ fún èèyàn láti fi nǹkan míì búra jọ Ọlọ́run lọ. Àmọ́ Ọlọ́run ló tọ́ fún, torí pé kò sẹ́lòmíì tó ga jù lọ, kò sí nǹkan tó ga jù lọ, kò sí nǹkan tó tóbi jù lọ, kò sí nǹkan tó níyì jù lọ tóun gan lè fi búra. Ọlọ́run máa wá ń lo ẹ̀dá tó dá láti lè fi búra. Àmọ́ èèyàn kò tọ́ fún èèyàn kan ju pé kó fi Ọlọ́run búra lọ, torí pé òun lọ́ba tó ga jù, òun lọ́ba tó tóbi jù, òun lọ́ba tó já sí pé ní ó wúlò, ó gbọ́dọ̀ wúlò, ó gbọ́dọ̀ tóbi lẹ́mìí gbogbo tó ń jáyé. Torí pé tíyàn bá fẹ́ búra, ní tíyàn bá fi búra, ní tó máa ń tóbi ni. Kò wá sí ní tó gbọ́dọ̀ tóbi níwájú mùsùlùmí tó jọ Ọlọ́run lọ. Tó fi já sí pé èèyàn gbọ́dọ̀ fi nǹkan kan búra jọ Ọlọ́run lọ. O gbọ́dọ̀ sọ pé mo búra pẹ̀lú bàbá mi, mo búra pẹ̀lú ìyá mi, mo búra pẹ̀lú iṣẹ́ mi. Èèyàn gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Fi ọba tó tóbi jù búra, òun ni Allah. Ìyẹn tó yá sí pé ní Ọlọ́run nìyẹn máa fi ń búra. Àmọ́ Ọlọ́run kò sí ní tó tóbi mọ́ fóun, òun máa wá fi gbogbo ohun tó dá búra, oríṣiríṣi tó dá. Yìí tó bá wá fi búra nínú gbogbo ohun tó dá ní, yóò mọ túmọ̀ pé kíní ní ẹ wòye sí o, ẹ kẹ́kọ̀ọ́ látara rẹ̀ o, ẹ ka tí mo fẹ́ sọ yìí kún o. Torí pé tí yẹn bá búra fún yàn gẹ́gẹ́ bí àdámọ́, òun ni pé yẹn fẹ́ jẹ́ kẹ́niyẹn mọ̀ pàtàkì ọ̀rọ̀ tó fẹ́ jáde lẹ́yìn ìbúra yẹn, kẹ́niyẹn mọ̀ pé kò sírọ́ níbi ọ̀rọ̀ yẹn, kẹ́niyẹn mọ̀ pé ní ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó tóbi ni. Lọ́nà náà ṣe máa ń búra kó tó bá wa sọ pé wàlá asri, gẹ́gẹ́ bí àyà tí yà ń ká yìí nínú súratul asri. Ọlọ́run ní wàlá asri, Ọlọ́run ní mo búra pẹ̀lú àlàásàrì, àti ìtumọ̀ díẹ̀ fún wa nínú ìtumọ̀ táwọn afáà fún ní àtàpè ní àlàásàrì. Ọlọ́run ní innal insana lafi khusr, Ọlọ́run ní ọmọ èèyàn ti wà nínú òfò tó bá ti dàsìkò yẹn. Al-khusr òun ni wọ́n ń pè lófò. Òfò ni pé kíyàn má rí nǹkan mú, èyí tí èèyàn fẹ́ N tí ó ṣèyàn láǹfààní kó má tẹ̀yàn lọ́wọ́, n tí yàn torí ẹ̀ ṣiṣẹ́ kí yàn má rí nǹkan yẹn mú, òun ni wọ́n ń pè lófò. Òfò ìgbà míì à ń pè ládàánù. Òun Ọlọ́run fi wal asr innal insana. Tá bá wo bí àyà ni Ọlọ́run ní innal insana, Ọlọ́run ní tó dájú tí ò sí èméjì ń bẹ ni pé n tó ń jẹ́ ìran èèyàn, ó túmọ̀ pé gbogbo èèyàn lọ́lọ́run kó sínú yẹn. Ọlọ́run ò yọ ẹnìkan kan lẹ̀. Ọlọ́run ní gbogbo tó ń jẹ́ èèyàn lápapọ̀ lafi khusr, wọ́n ti wà nínú òfò, wọ́n ti wà nínú òfò. Ìtọ́nà nìkan èfó bẹ́ẹ̀ ni yóò mọ̀ tó mọ̀ pé ìtọ́nà nìkan wá ṣe láyé wọn ò ní rí ṣe o. Ara tó mọ òfò yẹn, torí pé nítorí pé lófò ni pé ní kéèyàn má rí n tó fẹ́, n tó torí ẹ̀ ṣiṣẹ́ tó fẹ́ rí mú kó má rí mú, òun ni wọ́n ń pè lófò. Tí yàn bá lọ sọ́jà tó fẹ́ lọ rajà, tó fẹ́ tajà, tó fẹ́ rówó mú wálé, kò wá rówó ní mú wálé, ó kàn lọ sọ́jà ó lọ ṣe wàhálà lásán ní ó ṣòfò. Àbí kéèyàn kọjá kalẹ̀ kó wá tà níye tí ó níye tó dín sí iye tó rà tí ò rí nǹkan kan mú bẹ́ẹ̀, wọ́n ní ah, owó ni owó tí mo ṣe ni owó tó lófò nù ni owó tí ò wúlò ni. Tọ́lọ́run bá wá sọ pé ọmọ èèyàn ti ṣòfò, kò ń ṣe bí òfò òwò lọ́lọ́run sọ o, kò ní pé torí pé ó lọ sọ́jà kò rówó mú wa o, torí àwọn ẹlòmíì ò lọ sọ́jà wọn ò rówó mú wa, tí wò bá rówó mú wa lọ́jà ẹlòmíì ò lọ. Tọ́lọ́run sì ní gbogbo èèyàn, ó sọ pé òfò yẹn kọ́ lọ́lọ́run sọ. Kò ń ṣe òfò pé mo wáyé mo fẹ́ bímọ o, torí tí wò bá bí ẹlòmíì ò bí. Ọlọ́run sì ń bí ayé, Ọlọ́run ní gbogbo èèyàn ló ti ṣòfò yẹn. Kò ń ṣe òfò pé mo fẹ́ kẹ́kọ̀ọ́ mi rẹ́ kọ̀kọ́, tí wò bá rẹ́ kọ̀kọ́ ẹlòmíì ò rẹ́ kọ̀kọ́. Ọlọ́run innal insana lafi khusr. Ó túmọ̀ pé òfò tọ́lọ́run sọ ni pé ní àwọn ọmọ èèyàn ó ṣòfò, wọn ò ní ríṣẹ́ ọ̀run ṣe, wọn ò ní ríṣẹ́ àlùkìyámà ṣe, iṣẹ́ tí ó gbé wọn wà lùjánnà níwájú Ọlọ́run wọn ò ní ríṣẹ́ ní ṣe. Ìtumọ̀ òfò yẹn nìyẹn. Torí ń ta torí ẹ̀ wá sáyé òun ni pé àwa sin lọ́hùn ká lè padà lọ rí ìyọ́nú Ọlọ́run. Ibi ìyọ́nú Ọlọ́run láti kú. Baba ńlá wa Adam àti Hawa, níjọ́ tọ́lọ́run sọ fún Ọlọ́run ihbitu minha jami'a, Ọlọ́run ní ìwọ Adam àti Hawa àti gbogbo ohun tó wà lára yín tí ó máa jáàrọ̀ ọmọdọ́mọ yín, gbogbo yẹn bọ́lẹ̀ ẹ lọ sínú ayé. Látijọ́ tá a ti wá wà láyé láti wá ń gbìyànjú àti padà síbi ìdẹ̀ra tá a ti kú, ìdẹ̀ra tá a ti kú, ìdẹ̀ra tí bàbá wa anabi Adam àti ìyá wa Hawa tí wọ́n ti kú, wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń lò, wọ́n ń rí gbádùn, wọ́n rí tó ń jẹ́ nira nínú ọgbà àlùjánnà. Nínú ọgbà àlùjánnà yìí náà la fẹ́ padà sí. Nínú ọgbà àlùjánnà yìí la fẹ́ padà sí. À ń kírun, àfi ń wá àlùjánnà ni. À ń gbàwẹ̀, àfi ń wá àlùjánnà ni. Olórí ń tà nítorí ẹ̀ ṣe ni. A lè máa ráwọn àǹfààní mi ń bẹ o. Àti pé tó bá kírun, ara rẹ yóò mọ dàbí ìgbà tó ń ṣe exercise. Tó bá gbàwẹ̀, àwẹ̀ tó ń gbà yẹn yóò máa pa àwọn àrùn kan lára rẹ. Tó bá ń ṣe hajj, hajj yẹn yóò máa lé òṣì lọ. Ọlọ́run mọ tàtàrà rẹ̀ bùkún ẹ, ó máa ní lọ́wọ́, ó máa rí jẹ, ó máa rí mu. Àwọn yẹn náà, àwọn yẹn nínú àwọn àǹfààní àti ìtọ́wò ìjọsìn ni. Òun kọ́ ló lórí táǹtorí ẹ̀sìn ìjọsìn. Olórí táǹtorí ẹ̀sìn ìjọsìn ni pé a fi gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, a fẹ́ fi jẹ́ káàrí ìyọ́nú Ọlọ́run. Kí wá ní ìyọ́nú Ọlọ́run tó ga jù? Òun ni àlùjánnà. Àlùjánnà ni ìyọ́nú Ọlọ́run tó ga jù. Àlùjánnà ni ìyọ́nú Ọlọ́run tó ga jù. Ọlọ́run ní faman zuhziha anin nari wa udkhila al-janna faqad faz. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó já sí pé tó bá dọjọ́ gbèǹde zuhziha anin nar, wọn ò fi sínú iná, kò rí ní tó ń jẹ́ ná, wọ́n gbé ná jìnnà sí, kò gbóòórùn ná, wa udkhila al-janna, àwọn afi sálùjánnà, faqad faz. Ọlọ́run ẹni yẹn ló jèrè, òun ní òṣòfò, òun ló rí nǹkan mú pó wá sáyé, òun ní wá sáyé gbé. Wa mal hayatu dunya illa mata'ul ghurur. Ọlọ́run sọ fún wa níbi àyà yìí, àyà tá a kà pé wa mal hayatu dunya, Ọlọ́run ní ìgbádùn ayé díẹ̀ ni. Torí ẹ̀ gbogbo ẹni tó rí ìgbádùn ayé kò ń ṣòun gangan ló jèrè. Ẹni tó bá wà lùjánnà òun ló jèrè pé ó wá sáyé. Torí ń ta wá wá sáyé ni pé a fẹ́ padà látàyé lọ́nà àlùjánnà. Àyà yìí là ń tún fún wa. Ọlọ́run ní innal insana lafi khusr. Ọlọ́run ní gbogbo tó ń jẹ́ ìran èèyàn lápapọ̀ wọ́n ti ṣòfò, wọn ò ní rídìí tí wọ́n fi wá sáyé, wọn ò ní rí mú.
Àǹfààní tó jẹ́ kí wọ́n mú láyé tí wọ́n fi rí yọ́nú Ọlọ́run tó bá dọjọ́ gbèǹde wọn ò ní rí. Làwọn afáàfin sọ wípé lára dáadáa táyé ní, táyà dáadáa táyé ní, òun ni pé látàyé la ti máa ń fi rí iṣẹ́ àlùjánnà ṣe. Àwọn afáàfin sọ pé kò sí ní tó wu àwọn láyé yìí ju pé ní kò sí ilé ayé náà láti ṣiṣẹ́ àlùjánnà. Tó jẹ́ pé bòmíì wà tí ó ti rí iṣẹ́ àlùjánnà ṣe padà sọ́dọ̀ Ọlọ́run ni àbá ní ká máa lọ bẹ̀, àmọ́ ilé ayé yìí láti ṣiṣẹ́ àlùjánnà. Imam Shafi'i rahimahullah ó ní inna lillahi Ibadan futana taraku dunya wa khafu li fitana. Inna lillahi Ibadan futana taraku dunya wa khafu li fitana nadharu fiha walamma alimu annaha laysat li hayyin watana ja'aluha lujjatan wattakhadhu salihal a'mali fiha sufuna. Ittakhadhu salihal a'mali fiha sufuna. Imam Shafi'i ní ẹni tó gbọ́n jù nínú àwọn èèyàn tí wọ́n ń jẹ́rú Ọlọ́run, òun làwọn tó jásí pé ní taraku dúníyà, wọ́n fàyè sílẹ̀. Ìfàyè sílẹ̀ nínú wípé ní wọn ò máa wá nǹkan tí ò jẹ́ kí wọ́n wá láyé. Wa khafu li fitana, gbogbo ohun tó lè kó wàhálà bá wọn láyé òun ni wọ́n ń sá fún. Nadharu fiha wala ma alimu, wọ́n wá wọlé ayé, wọ́n lò làákàyè pé báwo láyé yìí ṣe jẹ́ gan. Wọ́n gbé sí làákàyè, wọ́n rò lọ síwájú, wọ́n rò lọ sẹ́yìn, wọ́n wá mọ̀ wípé ní anaha laysat li hayyin watana, ilé ayé yóò kí ń ṣe tó jẹ́ kíyàn sọ pé òun fẹ́ máa gbé lọ gbére. Tó bá lọ fẹ́ gbé bẹ̀ lọ gbére, ò ní gbé bẹ̀ lọ gbére, kò sọ́gbọ́n tó fẹ́ dá. Àwọn yá ti tètè mọ̀ pé ní akàn wá bẹ̀ díẹ̀ ni o. Wọ́n wá rí wípé ní ilé ayé yẹn o, ibẹ̀ làwọn ò ti ṣiṣẹ́ tí ó gbá wọn lọ sọ́dọ̀ Ọlọ́run, tó já sí wípé ní ayé dà gẹ́gẹ́ bí odò, àbí ká sọ wípé ní òdì kejì odò, àbí ká tiẹ̀ tú lódò gangan náà. Àmọ́ ìyẹn wá fẹ́ kọjá níbi odò yẹn lọ sódì kejì rẹ̀, ayé lodò, òdì kejì rẹ̀ làlùjánnà. Ó wá fẹ́ kọjá ńbẹ̀, kò wá sọ́gbọ́n tó lè fi gbà kọjá lọ sálùjánnà ju pé kò fi iṣẹ́ dáadáa kún lọ. Salihal a'mali fiha sufuna. Àwọn ọ̀pẹ̀ lókè òdì kejì odò là ń lọ tá a mọ̀ sálùjánnà, kò wá sí ní tá a lè gbà lọ́bẹ̀ ju wípé ní kí a gun ọkọ̀ ojú omi lọ sódì kejì odò. Òdì kejì odò tá a wá fẹ́ gun ọkọ̀ ojú omi lọ yìí, ọkọ̀ ojú omi tá a lè gùn nílé ayé òun náà níṣẹ́ dáadáa. Ó fi já sí wípé ní ọ̀rọ̀ tá à ń túbọ̀ ní innal insana lafi khusr, gbogbo ọmọ èèyàn ló wà nínú òfò. Òfò, òtúmọ̀ òfò ọbẹ̀ yẹn ni wípé ní n tí wọ́n torí ẹ̀ wá sáyé wọn ò ní rí ṣe. Àtorí wá sáyé pé àwa sí lọ́wọ́, wa ma khalaqtul jinna wal insa illa liya'budun ma uridu minhum min rizqin wa ma uridu an yut'imun inna Allaha huwa Razzaq. Ọlọ́run ní ẹ̀yin èèyàn àtàlùjọ ní tí mo dá sáyé, n ta torí ẹ̀ dá yín sáyé pé kẹ́ ẹ wá sìn mí, tẹ́ bá ti lè rí mi sìn ẹ lè padà sínú àlùjánnà. Àbí nígbà tẹ́ ẹ dá yé iṣẹ́ ń fún mi ní jíjẹ ni, eléyìí àgbẹ̀ fọlọ́run o. Ìtẹ̀sáwọn tó ń bọ òòṣà táwọn láwọn gbé kínní fún òòṣà, àwọn tó gbé fún òòṣà náà ni wọ́n wá palẹ̀ mẹ́ẹ̀ tó bá dijọ́ kejì. Nígbà tí ṣinṣin àbí oòrùn tó wá bẹ̀rẹ̀ sí ní wọ́n lára, adìyẹ, ìmẹ́ẹ̀mọ̀lú, gbogbo tẹ́ ẹ pa fún òòṣà àti tẹ́ ẹ gbé fún yìí bẹ́ẹ̀ náà lẹ padà lọ gbé kú mẹ́. Ló fi já sí pé ní Ọlọ́run pé ní òun ò fẹ́ ẹ lè rí ibi tóun wà débi tẹ́ wàá sọ pé ní ẹ agbélé fún ẹ kò jẹ́ o, ṣùgbọ́n òun lòun tiẹ̀ fún yín ní tẹ̀yìn jẹ, ẹ lè fún òun ní nǹkan kan ní tóun fẹ́ jẹ́ ẹ ṣe láyé ni pé ní kẹ́ ṣiṣẹ́ kẹ́ lè tàtàrà rẹ̀ lálùjánnà. N tá n tú fúnra wa níbi àyà yìí, à ń sọ fúnra nípa òfò, àbí ká sọ wípé àdánù, àbí ká ní àìrí nǹkan mú, àti bá a ṣe lè jèrè tọ́lọ́hun sọ fún wa nínú Suratul Asr. Ọlọ́ni innal insana lafi khusr. Ọlọ́ni gbogbo tó ń jẹ́ ìrìn èèyàn pátápátá wọ́n ti wà nínú òfò, wọ́n ti wà nínú òfò. Òfò, wọn ò ní rí iṣẹ́ ọ̀run ṣe láyé. Ní tó jẹ́ kí wọ́n rí mú nínú ayé tí ó fi jẹ́ kí wọ́n rí ọ̀dọ̀ Ọlọ́run dé nírọ̀rùn, wọn ò ní rí mú. Illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. Wá wo dáadáa Ọlọ́run. Ọlọ́run wá yọ àwọn kan kó ń bẹ pé àwọn kan wà tí àwọn oníṣòfò.
Nítorí wípé ní ìdí tó fi sọ àyà yẹn kalẹ̀ gẹ́gẹ́ nítorí àwọn yẹn, torí ti mọ̀ pé òfò, iṣẹ́ òfò la máa ṣe tó bá dìgbẹ̀yìn ayé, tó bá dásìkò tá à ń bẹ yìí, iṣẹ́ òfò la máa ṣe, ìrìn òfò la máa rìn. Àbí káwa náà wo gbogbo gbólóhùn tó ń jáde lẹ́nu àwọn èèyàn, káwo iṣẹ́ tá à ń ṣe, gbogbo ń tá à ń ṣe pátá, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní tí ò sí ìyọ́nú Ọlọ́run bẹ́ẹ̀ ni, nítorí Ọlọ́run ní a máa ṣe ni. Ọlọ́run wá fẹ́ tọ́ka wa síbi tá a ti rí ìyọ́nú ẹ̀. Ó fi sọ wípé ní òun ò gbà wípé òun fẹ́ díyà jẹ gbogbo ayé o, ma yaf'alu Allahu bi'adhabikum. Ọlọ́run gbogbo ayé ti wà ní òfò, ìyẹn ò túmọ̀ pé òun fẹ́ jọ gbogbo yín wípé kẹ́ ẹ jíríyà òun jẹ o, kò sí tóun fẹ́ fi ìjẹ yín níyà ṣe o. Ó wá fẹ́ ṣàlàyé àwọn tí ò ní sí nínú òfò, káwa lè lọ bẹ́ẹ̀, káwa lè rìn lọ bẹ́ẹ̀, ká lè ṣiṣẹ́ bẹ́ẹ̀, ká lè gbọ́rọ̀ bẹ́ẹ̀, ká lè máa hùwà bẹ́ẹ̀. Àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, kọ́lọ́n já lè ṣiṣẹ́, kọ́lọ́n já lè wùwẹ̀, kọ́lọ́n já lè rìnrìn ẹ̀, kọ́lọ́n kó ṣe nírọ̀rùn fún wa. A tún máa tẹ̀síwájú pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, n tí à ń bára wa sọ bọ̀ òun náà ni Suratul Asri, tí àkọlé ọ̀rọ̀ wa ń jẹ́ wípé ní òfò àti ìjèrè tọ́lọ́hun ṣàlàyé fún wa nínú Suratul Asri. Ibi tá a tún dé òun níbi tọ́lọ́hun ti ń lọ sọ àwọn ẹni tí ò ní ṣòfò. Ọlọ́run kọ́kọ́ gbé lálákọ̀ọ́kọ́ pé gbogbo èèyàn ló wà ní òfò, ká lè mọ bí òfò yẹn ó ṣe káàkiri sí, ká lè mọ̀ yí pé ní ìṣe òfò yẹn yóò ká àti túmọ̀ òfò fún wa síwájú, àníjẹsẹ̀ tó máa lọ bẹ̀ òfò tọ́lọ́run gbà lérò bí ayé àti tú síwájú. Àmọ́ òfò yẹn bí ó ṣe káàkiri sí, Ọlọ́run gbogbo èèyàn ni ó wà ń bẹ̀. Àmọ́ lára dáadáa Ọlọ́run wa sọ pé àwọn tí ò wá níwà mi wá fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa káwa lè mọ̀ sí ń bẹ̀. Tí òfò yẹn bá ń ṣe gbogbo àwọn èèyàn, kó fò yẹn lè má ṣe mùsùlùmí. Tó fò yẹn bá ń ṣe gbogbo àwọn èèyàn, kó fò yẹn lè má ṣe mùmìnì. Torí kò sọgbọ́n tá a fẹ́ dá lórílẹ̀ ayé. Ànábì wa Muhammad sọ fún wa pé ní la tazalu ta'ifatun min ummati. Ànábì ní ẹjẹ́ òye yín, tí ó gba ayé bá dàrú, kò sí bó ṣe lè jẹ́, ààyè máa rí àwọn èèyàn kan nínú àwọn ìjọ mi zahirina alal haqq, àwọn yìí dúró sórí dáadáa, àwọn yìí wà lórí dáadáa. Tí gbogbo nǹkan bá dàrú, kò ní dàrú débi pé káwọn náà má wà rí dáadáa ṣe. So tọ́lọ́run bá wá ń sọ fún wa níbi àyà yìí pé àwọn èèyàn ti wà ní òfò, ó wá yọ àwọn kan kó ń bẹ, káwa náà lè wo n tó wà lára àwọn èèyàn yẹn, káwo n tó wà lára wọn lẹ́kọ̀ọ́, káwo n tó wà lára wọn níròyìn, káwa náà lè lò ó, ká lè má sí ní òfò. Ọlọ́run ní já ṣòfò, torí ẹni tó ṣòfò òun lẹni tó já sí wípé ní nígbà tó dọjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama kò bára ẹnu ọgbà àlùjánnà, ó bára ẹnu náà. Huwa al-khusranul mubin, òfò tí kò ṣe yí padà mọ́, òfò tí ó mọ̀ lọ gbére, kò ṣe yí padà mọ́. Mo fẹ́ padà sáyé, ìyẹn ò ṣe ṣe mọ́. Nínú Quran ní ẹgbẹ́ dá mi padà sáyé, ẹ̀rọ ni kò ṣe ṣe mọ́. Ẹja padà síbi àyà yẹn. Àwọn tọ́lọ́run wá dárúkọ tó jẹ́ pé tíyàn bá ti ní lára, ìyẹn ò ní jẹ́ ní òfò, kò ju mẹ́rin lọ, kò ju mẹ́rin lọ. Méjì ń bẹ ó kan àwa gangan, méjì ń bẹ ó kan àṣepọ̀ wa pẹ̀lú àwọn ẹlòmíì nínú èèyàn. Alákọ̀ọ́kọ́ nínú tọ́lọ́run dárúkọ, Ọlọ́run ní illal ladhina amanu, Ọlọ́run láwọn ẹni tí ò ní ṣòfò òun làwọn ẹni tó nígbàgbọ́. Ìgbàgbọ́ lákọ̀ọ́kọ́. Ẹni tí ò bá fẹ́ ṣòfò, ipò òun wá sáyé, tí ò fẹ́ yẹ kí gbogbo iṣẹ́ òun kó jófò, ìgbàgbọ́ lákọ̀ọ́kọ́. Tí ò bá ti nígbàgbọ́, gbogbo iṣẹ́ tó bá ṣe láyé ó dòfò. Yálà ó jẹ́ iṣẹ́ dáadáa ni òfò ni ó máa jẹ́. Tó bá tó wá jẹ́ iṣẹ́ aburú, òfò náà tún ni.
Torí tó bá jẹ́ ṣe aburú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí yẹn bá nígbàgbọ́, tó bá wọ́lọ́run láforíjì, Ọlọ́run lè sọ òfo nì di èrè mọ́lú ẹ̀ lọ́wọ́. Àmọ́ ẹni tí ò nígbàgbọ́ kò tiẹ̀ ní rántí àti wọ́lọ́run láforíjì. Torí pé àwọn kan bẹ, wọ́n dẹ́ṣẹ̀, àmọ́ nígbà tó wọ́lọ́run láforíjì, Ọlọ́run ó wàá sọ ẹ̀ṣẹ̀ wọn di ládàá mọ́ wọn lọ́wọ́. Fa ulaika yubaddilu Allahu sayyi'atihim hasanat. Ìròyìn míì tún nìyẹn. Ọlọ́run láwọn èèyàn kan bẹ tó já sí pé ní aburú ni wọ́n ṣe lóòótọ́, àmọ́ torí pé wọ́n Ọlọ́run láforíjì, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa bó ṣe jẹ́ kán ṣe, ìròyìn yẹn pé sára wọn. Ọlọ́run wá yí aburú tí wọ́n ṣe yẹn, ní tó ń jẹ́ṣẹ̀ fún wọn yẹn, Ọlọ́run wá yí padà sí dáadáa fún wọn. Kàkà kí wọ́n máa wá rí nínú ìwé wọn pé wọ́n dẹ́ṣẹ̀, wọ́n wá máa fi hàn wọ́n pé ní dáadáa ló ṣe. But ibi tó ti ń bẹ̀rẹ̀ ní gbàgbọ́, ọ̀rọ̀ gbàgbọ́ la tún débẹ̀ pé illa alladhina amanu. Ọlọ́run láwọn ẹni tí ò ní ṣòfò, òun làwọn ẹni tó ní gbàgbọ́. Ìgbàgbọ́ ní gbogbo iṣẹ́ ó dúró lé lórí. Tí gbàgbọ́ bá dá, gbogbo iṣẹ́ tó kù náà, Alhamdulillah, yóò dá. Ibi tí yẹn bá kù sí, àforíjì Ọlọ́run lè bá yẹn bẹ̀. Àmọ́ tí ò bá sí gbàgbọ́, gbogbo iṣẹ́ tí yẹn ṣe kò dáa. Ká tó má wàá sọ ibi tó bá kù sí. Ìgbàgbọ́ nínú Qur'an, Ọlọ́run ní walaqad uhiya ilayka wa ila alladhina min qablika la in ashrakta la yahbatanna amaluk. Ọlọ́run ní a ti sọ fún wa nàbì àti ìrìnàjò bèrè ìlú sí ẹ gẹ́gẹ́ bá a ṣe rán sáwọn ẹni tó ṣíwájú ẹ. Kí lásán fún pé la in ashrakta, tẹ́ ẹ bá nígbàgbọ́, tẹ́ ẹ bá lọ wá orogún pẹ̀lú Ọlọ́run, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe ti bàjẹ́, gbogbo iṣẹ́ tí yẹn ṣe. Torí ẹ ló fi jásí pé ní abá wa tá a bá jẹ́ mùsùlùmí, abá wa dúpẹ́ fọlọ́run. Lẹ́kùn oríire tí yóò kí n fi ń kọ́kọ́ ṣòfò, òun ni kíyẹn nígbàgbọ́ sọ́lọ́run. Gbogbo iṣẹ́ tá a bá wá ṣe lẹ́yìn yẹn yóò máa jẹ́ tẹ̀wọ́gbà. Bí a bá ṣàánú àwọn èèyàn nítorí ìgbàgbọ́, yóò jẹ́ tẹ̀wọ́gbà. Tí a bá kírun nítorí ìgbàgbọ́ tó ti kọ́kọ́ wà nílẹ̀, yóò jẹ́ tẹ̀wọ́gbà. Tí a bá ṣe dáadáa sínú ìlú nítorí ìgbàgbọ́ tó wà nílẹ̀, yóò jẹ́ tẹ̀wọ́gbà wájú Ọlọ́run. Àmọ́ tí yóò bá nígbàgbọ́, gbogbo iṣẹ́ dáadáa tó bá ṣe tó kù kò ní jẹ́ tẹ̀wọ́gbà wájú Ọlọ́run. Ọlọ́run kàn san lẹ́san ayé, torí pé Ọlọ́run bò kí ń ṣe ọba alábòsí. Kò nígbàgbọ́ sọ́lọ́run, ó ń tọ́jú òbí, ó ń ṣe dáadáa sáráàlú, ó ń ṣe dáadáa sáwọn ẹni tí ò ní, ó ń fẹ́ dáadáa fáwọn èèyàn. Àìnígbàgbọ́ yẹn ti bàjẹ́. Ọlọ́run san lẹ́san o, lẹ́san ayé, àmẹ́san alkiyama kò ní rí gbà wájú Ọlọ́run. Eléyìí lè máa wáyà wá lẹ́nu pé ah, kí ló dé sọ̀rọ̀ wọn Ọlọ́run ó jẹ́ kọ́lọ́run lè ṣẹ̀san fún náà tó wá dọjọ́ gbèǹde. No, tàbá káwọn náà gbé sí làákàyè wa, ẹni tó ṣe dáadáa láyé tó sì já sí pé dáadáa yẹn jẹ́ bọ́lọ́run ṣe ní ká ṣe dáadáa, àmọ́ kò nígbàgbọ́ nínú Ọlọ́run yẹn, báwo ni ó ṣe rẹ́san gbà níwájú ẹni tí ò nígbàgbọ́ nínú rẹ̀ tó bá dọjọ́ gbèǹde? Tó bá dọjọ́ gbèǹde, a fẹ́ lọ gbẹ̀san ni. Gbogbo ń tá a ṣe láyé ní dáadáa, a fẹ́ kí wọ́n san wá lẹ́san rẹ̀ ládìpẹ̀lẹ̀. Ẹni tí yẹn ò wá nígbàgbọ́ nínú rẹ̀ kó wá lọ bá pé kó san ẹ́ lẹ́san. Ẹni tó gbà pé òun lọ̀gá rẹ̀, ó wá lọ ń bá pé kó ṣàánú ọmọọṣẹ́, yóò mọ̀ pé ẹ ò gbà mí lọ̀gá tẹ́lẹ̀. Àbọ̀mọ tí ò gba èèyàn kan ní bàbá rẹ̀ tó wá lọ bẹ́ni tí ò gbà ní bàbá rẹ̀ wípé ní ẹ fún mi lówó gẹ́gẹ́ bí bàbá, àbí ẹ ṣe tí bàbá ń ṣe fún ọmọ náà, ó gbà ń bàbá tẹ́lẹ̀, olóhùn kọ́ ló bí ẹ. So ìgbà ní bàbá fún yẹn pé òun ni bàbá mi ní ó fà tí bàbá ó ṣe ṣojúṣe tó yẹ kó ṣe lórí ọmọ. Ìgbà fọ́gàá pé òun lọ̀gá mi o, òun ló fà tọ́gà ó fi ṣe tó yẹ kó ṣe lórí ọmọ iṣẹ́. Sọ̀rọ̀ ẹni tí ò nígbàgbọ́ nínú Ọlọ́run, kí ló dé tó fẹ́ máa retí ẹ̀san wájú Ọlọ́run? Lóòótọ́ ó ṣe dáadáa láyé, àmọ́ kò sẹ́san kan tó fẹ́ gbà ń bẹ nítorí pé kò nígbàgbọ́ lọ́dọ̀ ọba tó jẹ́ kó san án lẹ́san. Torí tó bá dàlù kìyàmà, a fẹ́ lọ gbẹ̀san lọ́dọ̀ rẹ̀ ni, òun là ń retí kó san wá lẹ́san. Tó bá wá rí bẹ́ẹ̀, ká wá wo bí gbàgbọ́ ṣe tóbi tó látara àwọn ọ̀rọ̀ tá a sọ yìí. Ká jẹ́ kí n tí wọ́n ń pè nígbàgbọ́, ká jẹ́ kó tóbi lẹ́mìí wa, ká mójútó. Torí ní tọ́lọ́run kọ́kọ́ darúkọ ní pé ní tí ò ní sọ̀yàn dolófò, ní tí yẹn ó fi jèrè gbogbo iṣẹ́ tó ṣe láyé, ní tí yẹn ó fi jèrè pé ó wá sáyé, òun ni kó nígbàgbọ́ nínú Ọlọ́run. Àwọn afáàsì jẹ́ òye wa wípé ní ìgbàgbọ́ orígun mẹ́ta náà lórígun ẹ̀. Alákọ̀ọ́kọ́ ní al-i'tiqad, kíyàn ní àdìẹ ọkàn kó wà nínú ẹ̀mí yẹn, kó má dáùtù, kó má sí iyèméjì ń bẹ nínú ẹ̀mí. Àkọ́kọ́ ni kó má sí iyèméjì ń bẹ nínú ẹ̀mí. Ẹlẹ́ẹ̀kejì ni an-nutqu bil-lisan, ká fáwá fa wọn sọ jáde wípé ní ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah.
Pé mo jẹ́rìí, mo fi ahọ́n sọ tó wà nínú ẹ̀mí mi, torí wà nínú ẹ̀mí làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo fi ahọ́n sọ tó wà nínú ẹ̀mí mi pé kò sẹ́ni tó tó jẹ́ Ọlọ́run tó jẹ́ ká jọ́sìn tó ju Allahu lọ, wa anna Muhammadan Rasulullah, àti pé Muhammad jíṣẹ́ Ọlọ́run ni. Ká máa wá sọ jáde bẹ́ẹ̀, àti gbogbo àwọn ọ̀nà ìgbàgbọ́ tó kù tí Júbìrìlù lọ béèrè lọ́wọ́ ànábì níjọ́ tí ó bí ọwọ́ lé tó súnmọ́ pẹ́kípẹ́kí, tó ń sọ fún mi pé akhbirni anil iman, ìwà ànábì sọ fún mi nípa ń tán pè nígbàgbọ́. Ànábì wa dárúkọ ẹ̀ fún gbogbo orígun orígun gbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà. Ká nígbàgbọ́ nínú Ọlọ́run, ká nígbàgbọ́ àti gbogbo tó rò papọ̀ mọ́, tó rò papọ̀ mọ́, ká má gbẹ́tọ̀ Ọlọ́run fẹ́lòmíì, ká mọ orúkọ Ọlọ́run tá a lè fi pè é, ká mọ ìròyìn Ọlọ́run tá a lè fi pè é, kàkà má máa pe Ọlọ́run lórúkọ tó bá wù wá, kàkà má máa fi ìròyìn tó bá wù wá ká máa fi ròyìn Ọlọ́run. Àwọn yẹn náà kó nǹkan sínú ìgbàgbọ́ nínú Ọlọ́run, kó àwọn oríṣiríṣi nǹkan sínú, ó kó àwọn oríṣiríṣi nǹkan sínú. Tọ́pìkì míì nìyẹn ń jọ mi pé kí làwọn tó wà nínú ìgbàgbọ́ nínú Ọlọ́run, torí ẹlòmíì náà wà tó náà sọ pé òun nígbàgbọ́ nínú Ọlọ́run, àmọ́ kò mọ tí ìgbàgbọ́ yẹn kó sínú. Ìpè àìpọ̀ Ọlọ́run lórúkọ tí ìpè rẹ̀, àìpọ̀ Ọlọ́run lórúkọ ẹ̀dín. Ẹlòmíì tó bá fẹ́ ròyìn Ọlọ́run yóò ní alágbádá aná, yóò ní alágbádá aná, arúgbó ọjọ́ sí. Ròyìn sí nínú ìròyìn Ọlọ́run, ó ní ròyìn tọ́lọ́run fi ròyìn ara ẹ̀. Kò lè dẹ̀wọ̀n láàwí dẹ̀wọ̀n Rahman ayyama tad'u falahul asmaul husna. Àwọn orúkọ tó dáa ní ẹ máa fi ròyìn Ọlọ́run. Orúkọ tó dáa yẹn àwa lè mọ̀ àfi ká gbọ́ lẹ́nu ànábì tí Ọlọ́run fi rán ní sí wa nínú Qur'an, àbí ká ànábì ṣàlàyé ẹ̀ fún wa níbi ọ̀rọ̀ ẹ̀. Níta sọ fún wa ni wípé ní ìnígbàgbọ́sẹ̀ ká sọ lẹ́nu jáde pẹ̀lú gbogbo àwọn orígun orígun gbàgbọ́ lẹ́yìn ìgbà tó ti wà nínú ẹ̀mí wa tó já lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn, a máa sọ jáde ká nígbàgbọ́ nínú Ọlọ́run, ká nígbàgbọ́ nínú ànábì. Tànábì yẹn náà ó tún láwọn àlàyé nínú. Báwo la ṣe nígbàgbọ́ nínú ànábì? Kí la gbọ́dọ̀ nígbàgbọ́ sí nínú ànábì? Ká nígbàgbọ́ sànábì wa Muhammad àti gbogbo àwọn ànábì tó kù, kò tó kí ń ṣòun nìkan mọ́. Níbi ẹlẹ́ẹ̀kejì nínú àwọn orígun gbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà, ká lọ wò ó dáadáa, ká lọ tọ́dí rẹ̀ dáadáa, ká lọ mọ̀ nípa ẹ̀. Ká nígbàgbọ́ nínú tírà Ọlọ́run, ká nígbàgbọ́ nínú ìtànpè ní kádàrá, ká nígbàgbọ́ nínú ọjọ́ kẹ́yìn. Àwọn orígun gbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà ká sọ jáde. À ń sọ tí wọ́n ń pè nígbàgbọ́ fún wa nìyẹn pé ó máa kọ́kọ́ wà nínú ẹ̀mí ẹ̀, ní tó wá wà nínú ẹ̀mí yẹn ó wà sọ jáde. Tí yóò bá wà nínú ẹ̀mí ẹ̀ pé bó ṣe rí nìyẹn, tó bá ń fa wọ́n sọ nǹkan míì, ìgbàgbọ́ ò tí ì pé. Àwọn bá fi sọ pé ní orígun mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣe pàtàkì. Ká kọ́kọ́ ká ní nínú ẹ̀mí, kó rinlẹ̀ nínú ẹ̀mí wa pé n tá a fẹ́ sọ jáde yẹn bó ṣe rí lórí ahọ́n wa ni, kó ti wà lára wa, kó ti wà nínú ẹ̀mí wa. Tó bá wá kó nínú ẹ̀mí ló ẹ̀ṣẹ̀ wá dórí ahọ́n, àìṣẹ̀ wá sọ jáde, àìṣẹ̀ wá sọ jáde. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn orígun tí gbàgbọ́ dolé wípé mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ pé níbi gbogbo ń tá a nígbàgbọ́ sí tó jẹ́ mẹ́fẹ̀ẹ̀fà yẹn, òun ni ká wá fi ara wa ṣiṣẹ́ ń tá a sọ jáde lẹ́nu àti tó wà nínú ẹ̀mí wa. Ká fara wa ṣiṣẹ́. A nígbàgbọ́ nínú Ọlọ́run yẹn ti wà nínú ẹ̀mí. Àwa ń sọ fáwọn èèyàn pé ní Ọlọ́run ọba Allah lọ́lọ́run o, kò jẹ́ ká bá orogún o, àti sọ yẹn jáde. A wà fi ṣiṣẹ́, a fi ṣiṣẹ́, a gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu nìyẹn. Lára fi ṣiṣẹ́ òun nìrun wà, lára fi ṣiṣẹ́ òun làwẹ̀ wà, lára fi ṣiṣẹ́ òun ni hajj wà, lára fi ṣiṣẹ́ òun ni ṣíṣàánú àwọn èèyàn wà, torí pé òun ló pa ẹ́ láṣẹ bẹ́ẹ̀. Ẹni tó onígbàgbọ́ sí yẹn ló pa ẹ́ láṣẹ bẹ́ẹ̀, ó wà fi ṣiṣẹ́ àṣẹ tí ó pa ẹ́. Eléyìí ní tá à ń sọ fúnra wọn ni wípé ní ìgbàgbọ́ òun là kọ́kọ́ ń sọ. Ibi tọ́lọ́run ti ń sọ wípé ní ẹni tí ò ní ṣòfò nínú àwọn èèyàn tó bá di ọjọ́ ìgbéǹde, tí ò ní ṣòfò pé òun wá sáyé lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti sọ fún wa pé gbogbo àwọn èèyàn ti wà ní òfò, òun lẹ́ni tó bá kọ́kọ́ ní ìròyìn àkọ́kọ́ yìí lára. Ìròyìn náà ni ìròyìn ká nígbàgbọ́ sọ́lọ́run, ká nígbàgbọ́ sọ́lọ́run. Òun ni ìròyìn alákọ̀ọ́kọ́ tàbí wá ka gbogbo orígun ìgbàgbọ́ fún wa. Ká nígbàgbọ́ sọ́lọ́run, ká nígbàgbọ́ sí àwọn màláíkà Ọlọ́run, ó di méjì. Ká nígbàgbọ́ sí tírà Ọlọ́run, ó di mẹ́ta. Ká nígbàgbọ́ sáwọn òjíṣẹ́ Ọlọ́run gbogbo alápapọ̀, ó di mẹ́rin. Ká nígbàgbọ́ sí ọjọ́ kanyìn, bọ́jọ́ kanyìn ń bọ̀ o, ọjọ́ ẹ̀san ń bọ̀ o. Ká dẹ̀ nígbàgbọ́ sí kádàrà. Gbogbo orígun ìgbàgbọ́ yẹn báwo ni lọ́dọ̀ tiwa? Àti gbogbo ẹyọ kọ̀ọ̀kan sì ní tó wà lábẹ́, ẹyọ kọ̀ọ̀kan ní tó wà lábẹ́ lálàyé, ẹyọ kọ̀ọ̀kan ní tó wà lábẹ́ nínú mímọ̀ tí mùsùlùmí gbọ́dọ̀ mọ̀. Tábà wà níbẹ̀ àti kọ́kọ́ ní ìròyìn àkọ́kọ́ lára, ìròyìn tí ó mú wa jèrè Tí ó mú wa jèrè pa wá sáyé. Àkọ́kọ́ nìyẹn nínú àwọn ìròyìn tọ́lọ́run sọ, ìròyìn tí ẹni tó bá ti ní lára kò ní jẹ́ ẹni òfò nínú gbogbo àwọn èèyàn, bó ti já sí pé òfò ó pọ̀ tó bá di ọwọ́ gbẹ̀yìn ayé tá à ń ṣàlàyé fún wa, gẹ́gẹ́ bọ́lá ń ṣe ṣàlàyé fún wa nínú Suratul Asr. Ló fi já sí pé tabako níbi ìròyìn alákọ̀ọ́kọ́ yìí, Ọlọ́run ní wa amilu salihat, nínú àwọn ẹni tí ò ní ṣòfò, nínú àwọn ẹni tí ó jèrè, amilu salihat, òun làwọn ẹni tó ṣiṣẹ́ dáadáa. Wọ́n nígbàgbọ́, wọ́n ṣiṣẹ́ dáadáa, méjèèjì jọ mọ́ rìn. Ìgbàgbọ́ àti ṣiṣẹ́ dáadáa, méjèèjì jọ mọ́ rìn. Ọlọ́run gbogbo àwọn ẹni tó bá nígbàgbọ́ tán ṣiṣẹ́ dáadáa, lanuhiyyannahum hayatan tayyiba, àá jẹ́ kí wọ́n ṣẹ̀mí dáadáa, ìṣẹ̀mí dáadáa ni wọ́n lò láyé. Torí ìgbàgbọ́ ni ó júwe iṣẹ́ dáadáa fún wa, ló fi jẹ́ pé ìgbàgbọ́ làkọ́kọ́. Gbogbo tí ìgbàgbọ́ bá ti wá júwe níṣẹ́ dáadáa fún wa látẹnu Ọlọ́run láti látọ̀dọ̀ òjíṣẹ́, àmọ́ wa ṣe. Ẹni tí ò bá fẹ́ wà ní òfò, kó má nígbàgbọ́ lásán o, iṣẹ́ dáadáa dọ́wọ́ ẹ̀ o. Mọ́ dúró lórí wípé mùsùlùmí ni mí, mùsùlùmí ò ní wọnú iná lọ gbére. Bẹ́ẹ̀ ni, mùsùlùmí ò ní wọnú iná lọ gbére, àmọ́ iṣẹ́ tí ó jẹ́ kó o ṣe tí ipò àlùjánnà rẹ̀ ó fi tóbi, ṣó o ṣe, ṣó o ṣe. Ara bí iṣẹ́, ara iṣẹ́ yẹn ni ẹni tó mọ́ tó ń jẹ́ kíkó àlùjánnà tóbi tí yẹn bá ti jẹ́ mùmínì. Ara iṣẹ́ yẹn ni. Inú iṣẹ́ náà làwẹ̀ gbígbà wà, inú iṣẹ́ ni hajj lílọ wà, inú iṣẹ́ ni ká tọ́jú ọmọlàkejì, inú iṣẹ́ ni àwọn tó bá ń bá wa ṣiṣẹ́ ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn, inú iṣẹ́ ni ẹni tó bá jóbi wa ká fún lẹ́tọ̀ọ́ òbí, ẹni tó bá jẹ́ ẹ̀gbọ́n wa ká fún lẹ́tọ̀ọ́ ẹ̀gbọ́n, ẹni tó bá jẹ́ àbúrò wa ká fún lẹ́tọ̀ọ́ àbúrò, ẹni tó jẹ́ ìyàwó wa ká fún lẹ́tọ̀ọ́ ìyàwó, ẹni tó jọmọ wa ká fún lẹ́tọ̀ọ́ ọmọ. Gbogbo tí Kùránì kalẹ̀ pátá ní tó bá ti yàtọ̀ sí ní tó wà nínú ẹ̀mí táwọn gbé jáde tá a ti ṣàlàyé fún wa yẹn, òun ni gbogbo iṣẹ́ dáadáa. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, èyí tá a bá fẹnu ṣe ká fẹnu kó jẹ́ iṣẹ́ dáadáa, èyí tá a bá fojú ṣe ká fi wò kó jẹ́ iṣẹ́ dáadáa, èyí tá a bá fọwọ́ mú kó jẹ́ iṣẹ́ dáadáa. Wọ́n sọ pé ní wa amilu salihat. Ó jẹ́ sí pé lára dáadáa tọ́lọ́run ṣe fún Islam, òun ni pé gbogbo iṣẹ́ tá à ń ṣe yẹn náà, tá a bá ti ṣe dáadáa, iṣẹ́ ẹ̀san ni. Kódà kí èèyàn máa fún ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ lówó jíjẹ múmu, iṣẹ́ ẹ̀san ni. Ẹ ǹtẹ́ jẹ rèé o, kí n tó jáde o, owó jẹ tẹ́ ẹ̀ ná rèé o, owó yín rèé o, ẹ fi lè ra oúnjẹ sílé o, ara iṣẹ́ ẹ̀san ni nínú Islam. Wa amilu salihat. Ọlọ́run nínú àwọn ẹni tí ò ní ṣòfò, nínú àwọn ẹni tí ó jèrè, òun ni àwọn ẹni tó bá já sí wípé ní wọ́n ń ṣiṣẹ́ dáadáa. Tó ìwọ náà máa ṣe dáadáa o, ìwọ náà máa ṣe dáadáa. Kò ẹ̀ṣẹ̀ ní nídìí pé ká tó máa fọ́ sí wẹ́wẹ́ lẹ́yẹyọ, torí pé òun náà kó nǹkan sínú. Àwọn èèyàn ò ní ṣòfò. Alákọ̀ọ́kọ́, ẹni tó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run yóò jèrè. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ó ń ṣiṣẹ́ dáadáa. Làbí sọ wípé nínú àwọn ìròyìn tọ́lọ́run dárúkọ nínú Suratul Asr yìí, méjì jẹ́ ti èèyàn gangan fúnra rẹ̀, méjì tó kù jẹ́ ti ìbáwọn èèyàn lò papọ̀. Nínú tó jẹ́ téèyàn gangan fúnra rẹ̀, òun láti ṣàlàyé méjèèjì síwájú pé ẹni tí ó jèrè, ìròyìn àkọ́kọ́ yóò nígbàgbọ́, ìròyìn ẹlẹ́ẹ̀kejì yóò máa ṣiṣẹ́ dáadáa. Ìròyìn ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́run sọ nínú Suratul Asr fáwọn ẹni tí ó jèrè yìí pé wọ́n jèrè pé wọ́n wá sáyé tó bá dọjọ́ gbèǹde, òun ni watawasaw bil haqq. Àwọn ẹni tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ òtítọ́, ìyẹn ni wípé tí wọ́n ń pè yàn síbi tó jó títọ́. Kò sí tó ń jó títọ́ ju tọ́lọ́run sọ̀rọ̀, kò sí tó ń jó títọ́ ju tó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣàlàyé fún wa lọ. Ó túmọ̀ pé ẹlẹ́ẹ̀kẹta yẹn ni ẹni tó òun ti ní dáadáa lára, ó tún wá ń pe àwọn èèyàn sí dáadáa. Ìròyìn ẹlẹ́ẹ̀kẹta ni ìmọ̀ pe àwọn èèyàn, mọ́ dúró lórí pé kò sí tó kàn mí pẹ̀lú àwọn èèyàn o. Àsìkò kan wà tíyàn máa ń dúró bẹ́ẹ̀, àmọ́ àsìkò tíyàn bá láǹfààní àti pe àwọn èèyàn pé wọ́n mú jẹ́ kó jẹ́wọ́ nìkan. Àsìkò tó bá rí pé àwọn èèyàn fẹ́ kó bẹ́ẹ̀ ni wàá ẹ̀ṣẹ̀ sá fún wọn. Yà àsìkò tó bá rí pé àwọn èèyàn fẹ́ kó bẹ́ẹ̀, àsìkò yẹn ni alaykum anfusakum. Àwọn èèyàn fẹ́ kó bá mi o, àwọn èèyàn tí mò ń pè yìí, èmi ń pè wọ́n sí dáadáa, aburú làwọn ń fà mí lọ o. Tí máa ní ẹja sọ̀rọ̀ Ọlọ́run, wọn ní ẹja lọ lé ọtí lọ sọ̀rọ̀ Ọlọ́run. Tí máa ń pè wọ́n sí pé ẹja lọ gbọ́ wá sí, tíjọ́ táwọn bá fẹ́ pè mí, ibi tí ò da làwọn máa ń pè mí lọ. Ibi tí ò da táwọn máa ń pè mí lọ yẹn ti wá fẹ́ máa nílapa nínú ẹ̀mí mi, bẹ́ẹ̀ ni yóò tó sá fáwọn èèyàn. Wà ìlà tí ò bá rí bẹ́ẹ̀, òye máa pe àwọn èèyàn ni o.
Torí lára àròyìn kẹta tọ́lọ́run sọ nìyẹn pé watawasaw bil haqq. Ìmọ̀ pé àwọn èèyàn síbi tọ́lọ́run sọ, síbi tí Ànábì wa Muhammad ṣàlàyé fún wa, ká máa gbà wọ́n níyànjú. Tàbá ní pípé kò ń ṣe pípé, ìgbìyànjú ní àdínú nasiha, a máa gbà wọ́n yànjú ni. Ká má rí pé torí pé ó ti yí àwa, ó máa yí àwọn náà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀. A máa bá wọn sọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, a máa ṣe wọ́n lójú kòkòrò síbi kíní náà. Ìyà tó bá dẹ̀ ṣe ó dẹ̀ da o, tí ò ní jásí wípé ní a tún máa mú ní líle líle débi pé ẹ̀mí wọn ó sakó mbẹ́. A gbọ́dọ̀ gbìyànjú torí ká rí wọn mú yẹn, òun lè rí tiwa, òun lè rí tiwa. A máa gbà wọ́n yànjú pẹ̀lú ọ̀rọ̀ àdéhùn nasiha, nàsí tá ń pè ní nasiha lẹ̀sìn, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú bí ọgbọ́n tí ó fi wọlé sí wọn lára táwọn náà ó fi gbà á lọ́wọ́ wa. Òye tá a gbé kalẹ̀, a máa ronú sóye. Ọlọ́run náà sọ pé ní ud'u ila sabili rabbika bil hikma wal maw'idha al hasana wajadilhum billati hiya ahsan. Ọlọ́run ní ud'u ila sabili rabbika, Ọlọ́run lẹ́nu tó bá fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ bil hikma, wà á lọ làákàyò, wà á ronú pé ọ̀nà wo ló fẹ́ gbé gbà tí ó fi yé àwọn èèyàn, ọ̀nà wo ló fẹ́ gbé gbà táwọn èèyàn ó fi gbọ́ lẹ́nu ẹ̀. Kò ní kàn sọ́rọ̀ lásán, èmi sọ tèmi o, ó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn má gbọ́, kò tí ì débẹ̀. Bil hikma, pẹ̀lú ọgbọ́n àtòyè, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú ìbánisọ̀rọ̀, pẹ̀lú ọgbọ́n, ó ronú pé tí máa sọ báyìí yóò jẹ́ kó lè gbà, tí máa gbégbá báyìí ọ̀rọ̀ yẹn ò ní yé débi tí ó gbà lẹ́nu mi. Bil hikma wal maw'idha hasana, àti ìṣe wáàsí ìgbaniníyànjú, ìgbaniníyànjú ni. Wajadilhum billati ahsan. Tọ́rọ̀ bá dẹ̀ fẹ́ di ìyànràn, tẹ́yìn méjì bá fẹ́ máa fara máa ara yín lọ́wọ́, lu ọ̀nà tó dáa, mọ́ lọ́nà bínú, mọ́ lọ́nà jágbe, mọ́ lu ọ̀nà tí ó tún baṣẹ́ tó fẹ́ ṣe yẹn jẹ́, tí ó jẹ́ kó máa wá rí ẹni rí pé ẹ wo eléyìí ó tún bá wa jà ni o. Ibi tá a bá débẹ̀ òun lẹ́lẹ́kẹta tíyẹn fi ń jèrè tó bá dìgbẹ̀yìn ayé. Ọlọ́run ní watawasaw bil haqq, tí wọ́n mọ̀ sọ ntọ́lọ́ ń sọ fáwọn èèyàn, wọ́n mọ̀ pèpè, wọn ní jẹ́ kó já àwọn nìkan, wọ́n mọ̀ bá àwọn ẹlòmíín náà sọ. Ọlọ́run fi sọ fún ànábì pé kuntum khaira umma, Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ jẹ́jọ́ ànábì yẹn lẹ́ dájú. Ukhrijat linnas, nínú àwọn ẹni tó ti wá sáyé, nínú àwọn ìjọ tó ti wá sáyé, nínú ìjọ Musa ni, ìjọ Isa ni, ìjọ Ibrahim ni alayhim salatu wasalam, ìjọ gbogbo ànábì, ẹ̀yin lẹ́ dájú nínú wọn. Kí ló fà tá a fi dájú? Ọlọ́run ní ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar wa tu'minuna billah. Ọlọ́run ní tó fà táyìn fi dájú ni wípé ní ẹ̀yin tún máa ń fẹ́ kí dáadáa tó wà lọ́dọ̀ yín kó dọ́dọ̀ àwọn ẹlòmíín. Ta'muruna bil ma'ruf, ẹ máa sọ fáwọn èèyàn tí ó jẹ́ dáadáa, tí wọ́n lè fi rí ìyọ́nú Ọlọ́run, tí wọ́n lè fi rójú rí Ọlọ́run, ẹ máa bá wọn sọ. Wa tanhauna 'anil munkar, ní tó lè jẹ́ kán rí ìbínú Ọlọ́run, ẹ máa sọ pé kí ni yóò dáa, aláǹtẹ̀ fi jẹ́ dáadáa nìyẹn. Wa tu'minuna billah, ẹ sì nígbàgbọ́ sọ́lọ́run. Tó bá rí bẹ́ẹ̀, yóò túmọ̀ ìpè ní àtàyàtà kàì àti ìtọ́nà sọ pé watawasaw bil haqq, kí wọ́n máa bá àwọn èèyàn sọ̀rọ̀, ká máa gba àwọn èèyàn níyànjú. Ìròyìn kẹta nìyẹn. Ọlọ́run wá fi kẹrin kún nínú ìròyìn tí ẹni tí ò bá fẹ́ ṣòfò, ẹni tó bá fẹ́ jèrè fóun wá sáyé tó gbọdọ̀ ní lára, watawasaw bis sabr. Ọlọ́run ni wọ́n wà á tún máa sọ fáwọn èèyàn pé ẹ kọ́ sùúrù o. Àwọn gangan wọ́n ti ní sùúrù fúnra wọn, tún máa báwọn èèyàn sọ̀rọ̀ sùúrù pé n tó wà láyé yìí, n tó lè kóyàn sí ṣẹlẹ́hùn ni. Wọ́n mọ̀ báwọn èèyàn sọ sùúrù, sùúrù pẹ̀lú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tó pín sí, torí sùúrù pín sọ́nà mẹ́ta. Nínú ìròyìn kẹrin tíyàn fi ń jèrè tó bá di ìgbẹ̀yìn ayé báyé ṣe rí, òun ni ká máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ní pé kí wọ́n ní sùúrù. Sùúrù mẹ́tẹ̀ẹ̀ta, ká ní sùúrù tó máa fẹ́ sin lọ́hùn, ká má jẹ́ kí ayé kó wà lẹ́mìí àwọn débi wípé ní wọ́n ó máa sin lọ́hùn pẹ̀lú kanjú. Kí wọ́n ní sùúrù tí wọ́n bá rí ntọ́lọ́hun ò fẹ́, kí wọ́n jẹ̀mí ara wọn nípa pé àkọ́ sùúrù táwọn èèyàn bá ń ṣe ní ò túmọ̀ kó dáa. Tí gbogbo ayé bá gbà pé kíní yìí ní táwọn ó máa ṣe ní tọ́lọ́hun bá tó lóhun ò fẹ́, kọ́kọ́ sùúrù kó ń bẹ́ẹ̀, kí sùúrù yẹn wà lára wọn débi wípé ní wọn ò lè dó sọ́dọ̀ Ọlọ́run, wọn ò fi ọ̀dọ̀ àwọn èèyàn lẹ̀ níbi tọ́lọ́hun ò fẹ́. Tàwa sùúrù ẹlẹ́ẹ̀kejì ni. Sùúrù ẹlẹ́ẹ̀kẹta, Wọ́n ó kọ́ sùúrù nígbà tọ́lọ́run bá tún wá fàdánwò kàn wọ́n. Ọba tán láwọn ń sìn, ọba tán láwọn ń gbọ́rọ̀ sí lẹ́nu, yóò tún wá fàdánwò kàn wọ́n tòun tí wọ́n ṣe ń gbọ́rọ̀ sí lẹ́nu. Torí ẹ̀ àwọn ẹyin tí wọ́n ó jèrè yẹn nínú ìròyìn kẹrin tí wọ́n ò ní lára ni pé ní wọ́n mọ báwọn èèyàn sọ sùúrù ní gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. Gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí sùúrù pín sí, wọ́n mọ báwọn èèyàn sọ. Ọlọ́run ní wa bashiri sabirin. Ọlọ́run láwọn tó bá lè kọ́ sùúrù, ẹ sọ fún wọn pé dáadáa ń bọ̀, dáadáa ń bọ̀, dáadáa ń bọ̀. Alladhina idha asabatuhum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ibi ayé mi Ọlọ́run ya ayyuhal ladhina amanu isbiru wasabiru warabitu wattaqullaha la'allakum tuflihun. Nínú ọ̀nà táwọn àáfàá gbà tu àyà yìí tí mo kàgbẹ̀yìn yìí, àwọn èèyàn tu lóríṣiríṣi ọ̀nà, bọ̀dún ọ̀nà tí wọ́n gbà tó pé ní isbiru, ẹ kọ́ sùúrù o, wasabiru, ẹ máa sọ fáwọn èèyàn pé káwọn náà máa kọ́ sùúrù, warabitu, ẹ fara yín mára yín tẹ́ ẹ bá jọ jẹ́ mùmínì, ẹ má pinra yín lọ́tọ̀ọ̀tọ̀, ilé lọ́tọ̀ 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 lọ́tọ̀, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Rọ́ọ̀bìtú, ẹ fara yín mára, wattaqullah, ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run hàn lára yín, la'allakum tuflihun, tí ẹ lè jèrè. Inú ọ̀nà kan àwọn afá kan gbà tó báyìí, ó sì lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀. Níta ń jẹ́ òye wa ni wípé ní ìròyìn kẹrin téèyàn máa ń ní lára tí ó fi jẹ́ kó jẹ́ ẹni tí ó jèrè tó bá di ọjọ́ gbèǹde, òun ni kí èèyàn máa tún máa báwọn ẹlòmíín sọ̀rọ̀ ìkọ́ sùúrù, kó ní sùúrù fúnra rẹ̀, kó tún máa wá báwọn ẹlòmíín sọ pé ní ẹ jẹ́ a kọ́ sùúrù. Nínú Qur'an, Ọlọ́run la tublawunna fi amwalikum wa anfusikum wa la tasma'unna mina alladhina utul kitaba min qablikum wa mina alladhina ashraku adhan kathira wa in tasbiru wa tattaqu fa inna dhalika min azmil umur. Ọlọ́run la tublawunna fi amwalikum wa anfusikum, Ọlọ́run ẹ jẹ́ ó yé yín, àdánwò gbọ́dọ̀ dé ni fi amwalikum wa anfusikum, sí ní tó ń jẹ́ ní tẹ́ ń fi ń ṣòwò, àdánwò dé síbẹ̀, kò ní lọ bó ṣe jẹ́ kó lọ mọ́, kò ní rí bó ṣe máa ń rí tẹ́lẹ̀ mọ́, ní tó ti ń bá rọrùn wá tẹ́lẹ̀ nínú tá a fi ń ṣòwò kò ní dà bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ládánwò gbọ́dọ̀ dé ni, kọ́lọ́n kò ṣe àánú wa. Wa anfusikum, kódà àdánwò yẹn ń gbà míì yóò ṣẹlẹ̀ sẹ́yìn gangan lára, yóò ṣẹlẹ̀ sí yín lára bí afúnra ara yín ni, àbí n tó jẹ́ ara yín, n tó jẹ́ ara yín lọ́mọ, n tó jẹ́ ara yín níyàwó, n tó jẹ́ ara yín ní fámìlì. Wọn ni wala tasma'unna mina alladhina utul kitaba min qablikum, Ọlọ́run níbi tádàwọ̀ yẹn ó dé gan, àwọn ẹni tí a fún ní tírà síwájú yín, ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ọ̀rọ̀ wo? Wa mina alladhina ashraku, àtàwọn ẹni tí wọ́n jẹ́ kèfèrí náà, ọ̀rọ̀ wo lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn? Adhan kathira, ọ̀rọ̀ tí ó níní lára, ọ̀rọ̀ tó jẹ́ sí wípé tétí bá gbọ́ inú yóò sì máa bàjẹ́. Wọ́n mọ̀ sọ sí yín, wọ́n mọ̀ sọ sí Ànábì, wọ́n mọ̀ sọ sí Kùránì, kò síbi tí wọ́n ò ní sọ sí tán nínú tó rò papọ̀ mọ́ yín lára tẹ́ fi ń jẹ́ mùsùlùmí. Ọlọ́run wa in tasbiru wa tattaqu, Ọlọ́run fa in tasbiru wa tattaqu, Ọlọ́run wa in tasbiru wa tattaqu, Ọlọ́run in tasbiru wa in tasbiru, tẹ́ bá wà lè ṣe sùúrù, wa tattaqu, tẹ́ sì jẹ́ kí n tí wọ́n sọ yẹn kó ba ìgbàgbọ́ yín jẹ́, tí ìgbàgbọ́ yín lékún, fa inna dhalika min azmil umur. Tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, eléyìí ló túmọ̀ pé ìgbàgbọ́ yín kún, ìgbàgbọ́ yín dípọ̀, ìgbàgbọ́ yín ní dàmúrè. Eléyìí ló túmọ̀ pé ìgbàgbọ́ yín ní dàmúrè. Àwọn tá a sọ yìí tó jẹ́ mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ni ẹni tí ó jẹ́ ká mójútó tá a fi ní wà nínú ẹni tí ó ṣòfò. Kọ́lọ́n má jẹ́ á ṣòfò, kọ́lọ́n kó wọlé àjẹ́ kan ṣoṣo ẹ̀, kọ́lọ́n kó wọlé àánú ẹ̀. Gbogbo ohun tá a ṣe tá a fi rí gbìyànjú àti mójútó nǹkan mẹ́rẹ̀ẹ̀rin, kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa. Gbogbo ohun tí ó ń jẹ́ òfò nígbẹ̀yìn ayé, kọ́lọ́n kó là wá ń bẹ̀. Gbogbo ohun tí ó máa jẹ́ èrè táwa náà fi rèrè jẹ́ pé àwa sáyé tó já pé ìrèrè jẹ́ wa, òun náà nígbà tá a bá wà àlùjánnà, táwa náà fi wà nínú ẹni àlùjánnà, kọ́lọ́n kó ṣe nírọ̀rùn fún wa. Gbogbo mẹ́rẹ̀ẹ̀rin tọ́lọ́run dárúkọ yìí, alákọ̀ọ́kọ́ gbàgbọ́, kọ́lọ́n dákun kó ṣe nírọ̀rùn fún wa. Ẹlẹ́ẹ̀kejì òun ni kí a ṣiṣẹ́ dáadáa, kọ́lọ́n bọ̀ ọba Allah kó dákun kó ṣe nírọ̀rùn fún wa. Ẹlẹ́ẹ̀kẹta òun ni ká máa sọ ntọ́lọ́run bá sọ, ká máa pe àwọn èèyàn síbẹ̀, ká máa jẹ́ káwọn ẹlòmíín mọ̀, kọ́lọ́n jẹ́ kí ó rọrùn fún wa ká fi lè jèrè. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí ó mú yàn jèrè tó bá dọ̀ gbẹ̀yìn ayé. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni ká kọ́ sùúrù, kọ́lọ́n dákun kó jọ kó kọ́ wa ní sùúrù, kọ́lọ́n dákun kó jọ kó jẹ́ akádẹ tó máa sọ̀rọ̀ sùúrù fáwọn èèyàn. Lára ẹlẹ́ẹ̀kẹrin yẹn náà ló wà, kọ́lọ́n kó ṣe nírọ̀rùn fún wa. Wa sallallahu wa baraka ala nabiyyi Muhammadin wa ala alihi wa asahabihi wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر.